Ṣeun Kùtì di àfàdúrà jagun láhàámọ̀ ni wọ́n bá ń pè é ní G.O. Yorùbá bò wọ́n ní béèyàn bá ń sáré kóun má tẹ́, bí kò bá sì rọ́gbọ́n dá sí i tí ẹ̀tẹ́ fi wọlé, eré kéèyàn má kú ló kù títọ̀hún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í sá. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú bí gbajúgbajà òǹkọrin Afrobeat nni Ṣeun Kùtì, tí í ṣe ọmọ bíbí àgbà ọ̀jẹ̀ olórin Afro olóògbé Fẹlá Aníkúlápó Kùtì, ṣe sọ ara rẹ̀ di àfàdúrà jagun lákọlò àwọn ọlọ́pàá tílé-ẹjọ́ ní kó ṣì wà ná. Wọ́n lọ́kùnrin náà ló ń léwájú àwọn afurasí ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà lọ́hùn-ún tó ń gbàdúrà kíkankíkan fún wọn papọ̀. Bó sì ṣe ń fìtara gbàdúrà ọ̀hún ló mú káwọn èèyàn hóyè tí inú wọn dùn, tí wọ́n sì fún un lóyè ẹ̀sìn tuntun G.O., ìyẹn General Overseer, tó dúró fún alákòóso àgbà ìjọ Ọlọ́run ni wọ́n ń pè é báyìí, tí wọ́n sì fún un ní Bíbélì kan láti lè máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn yòókù kó sì máa ṣolùṣọ́ àgùntàn wọn. Ipò tuntun tí afurasí ọ̀daràn náà bọ́ sí láhàámọ́ yìí kò ṣàìní awuyewuye nínú. Wọ́n láwọn afurasí ẹlẹgbẹ́ rẹ̀ kan fárígá nígbà tí wọ́n kọ́kọ́ gbọ́ pé wọ́n fi Ṣeun ṣe G.O., tí wọ́n sì sọ̀rọ̀ sí i. Àmọ́ kàkà tí èyí ìbá fi múnú bí ọkùnrin náà kó sì faraya bí irú èyí tó ṣe fún ọlọ́pàá kan nírònà lọ́jọ́sí tó fi bẹ̀rẹ̀ sí í fìbínú gbá ọlọ́pàá létí láì fi ti kakí ọrùn rẹ̀ pè. Wọ́n ní níṣe ni Ṣeun bẹ̀rẹ̀ sí í pàrọwà jẹ́ẹ́jẹ́ sáwọn tínú ń bí, tó ní kí wọ́n má bínú, kí wọ́n mú sùúrù, àti pé òun ṣetán láti fún wọn ní 25,000 náírà bí wọ́n bá ṣetán láti sinmi agbájá. Èyí ló mú káwọn afurasí náà béèrè pé àwọn gbọ́dọ̀ kọ́kọ́ rí owó ọ̀hún ná. Ojú ẹsẹ̀ sì ni Ṣeun ti bẹ àwọn ọlọ́pàá tó ń ṣọ́ wọn pé kí wọ́n jẹ́ kóun bá ìyàwó òun sọ̀rọ̀ lórí aago. Ló bá ní kóbìnrin náà kó owó ọ̀hún wá. Wọ́n ní lẹ́yìn táwọn aráabí gbowó yìí tán ni wọ́n pariwo "Dádì G.O tuntun", ni wọ́n bá ṣètò ààyè kan fún un láti jókòó sáàárín wọn níbẹ̀. Akọ̀ròyìn Vanguard kan tó ṣàbẹ̀wò sí àhámọ́ SCIID ọ̀hún lọ́jọ́ Etí Friday tó kọjá yìí sọ pé níṣe ni Ṣeun fi Bíbélì náà há bíà lásìkò tó ń lọ sọ́fíìsì igbákejì kọmíṣánná ọlọ́pàá Èkó DCP Waheed Ayílára. Bó sì ti ṣetán lọ́fíìsì ọ̀hún ni wọ́n tún dá a padà sí ààyè rẹ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun túṣídéé tó lọ yìí làwọn ọlọ́pàá Èkó wọ́ Ṣeun relé-ẹjọ́ lórí ẹ̀sùn pé ó ṣàkọlù sí ọlọ́pàá kan nírònà lórí afárá Third Mainland Bridge lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù karùn-ún yìí. Èyí ló mú kí ọ̀gá ọlọ́pàá pátápátá pàṣẹ kí wọ́n lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé e, kí wọ́n sì bá a ṣẹjọ́ lórí ìwà ọ̀yájú náà. Ọ̀pọ̀ aráàlú ni wọ́n dẹ̀bi fún Ṣeun lórí ẹ̀rọ ayélujára látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ilé-ẹjọ́ májísíréètì kan ní Yábà tí wọ́n wọ́ afurasí náà lọ ti pàṣẹ kí wọ́n fi í ṣaháàmọ́ fún ọjọ́ 2 kí wọ́n sì gba béèlì rẹ̀. Àmọ́ nígbà táwọn ọlọ́pàá tún rawọ́ ẹ̀bẹ̀ pé àwọn ò tí ì parí ìwádìí àwọn, torí àwọn ti lọ gbọ́n ilé Ṣeun yẹ́bẹ́yẹ́bẹ́, àwọn sì rí àwọn àṣírí kan níbẹ̀ tó lè ran ìgbẹ́jọ́ náà lọ́wọ́, nílé-ẹjọ́ bá tún pèròdà, wọ́n fi ọjọ́ 4 kún àsìkò tí Ṣeun yóò fi wà láhàámọ́ wọn ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.